Salamu alaikum.
Alaikum salam wa rahmatullah.
Orúkọ mi ni Abdulhafiz láti Ìlọrin.
Naam.
Ẹ dákun, ní ibi tí mo ti ń ṣiṣẹ́, a máa ń ṣe tẹ̀síìrì lọ. A máa ṣe tẹ̀síìrì kan ní èmi, èèyàn kan wá béèrè question pé èèyàn kan fún òun ní nọ́fìlà pé kóun yan nọ́fìlà ẹyọ kan. Tó bá yan nọ́fìlà ẹyọ kan ẹ̀ tó lẹ́yìn Fatia, fóun wá ṣe bí kúlá Ibrahim Falak 45 lẹ́yìn ẹ̀. Tó bá ké tán, òun ṣàdúrà sínú omi, òun wá fi ṣe ẹja àrọ̀. So ẹni tó wá tó question ẹ̀ sí, ó wá validate ẹ̀ pé ó ní kankan tó ń pè ní nọ́ńkàlì, pé nọ́ńkàlì yẹn wípé bí pé yàn ṣàdúrà èèyàn fi ń súnmọ́ Ọlọ́run ni. Wípé sọ pé bọ̀ àwọn kan máa ń sọ pé gbogbo àdúrà táwọn bí mọ̀ọ́mọ̀ ṣe pé bóyá táwọn bí mọ̀ọ́mọ̀ sàràsàrà tó bá fa tẹ̀síwá pé kò jọ 100 lọ. Wípé àwọn bí mọ̀ọ́mọ̀ ní wọ́n nídìí àdúrà láyé tí wọ́n mọ̀ pé because Ọlọ́run ti fi iná àti iná, ó ti fi ṣe ó ti fún wọn nínú Quran àti Israti Dua àtàwọn tíra mi. Èèyàn kan tí wọ́n sọ pé bí kan wà ní Yàsín wípé so wọ́n ní téèyàn bá débi mùbí ni kéèyàn máa stop mẹ́, kéèyàn máa tọrọ nǹkan tó bá fẹ́. Bọ̀ nǹkan tẹ́mi fẹ́ béèrè ni pé kí ṣé nákàlí wà nínú Islam ní sà? Question mi gangan nìyẹn sà.
Ok, Ọlọ́run á ṣe àlékún àgbọ́yé fún wa. Àkọ́kọ́ ni pé nínú Al-Qur'an al-Karim, nínú Suratul Ahzab aya 21, Ọlọ́run laqad kana lakum fi rasulillah uswatun hasana. Ọlọ́run lára Nabi sallallahu alayhi wa sallam, ìbẹ̀lẹ̀ ti rí àwòkọ́ṣe tó dáa jùlọ. Ara Nabi lẹ́ ti rí àwòkọ́ṣe tó ṣe kíni o, tó dáa jùlọ. Bákan náà nínú Suratu Shura, Ọlọ́run tún ní am lahum shuraka'u shara'u lahum mina ad-dini ma lam ya'zan bihi Allah. Ṣé wọ́n tún lẹ́lòmíì ní lẹ́yìn òun Ọlọ́run tí ń gbé ìlànà kalẹ̀ fún wọn nínú ẹ̀sìn tí èyí ṣe yìí tó wọn Ọlọ́run ọba lọ́wọ́ sí? Tó túmọ̀ sí pé gbogbo tí Ọlọ́run ọba ò bá fi rán Ànábì sallallahu alayhi wa sallam nínú ìjọsìn àbí ní àdúrà ni, ìyẹn gbọ́dọ̀ ṣe kí ni o, ìyẹn gbọ́dọ̀ ṣe é. Ànábì náà tún máa ń sọ sallallahu alayhi wa sallam, ó ní man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Ẹnikẹ́ni tó bá ṣe iṣẹ́ ìjọsìn kan tí ò bá ti bá ìlànà wa mu, Ọlọ́run ò ní gbà ní lọ́wọ́ rẹ̀. Ara tí ò kí ń jẹ́ kádùá gbà nígbà míì, òun náà tí yẹn bá ń ṣe àdúrà tí ò bá ìlànà Ànábì mu sallallahu alayhi wa sallam. So ìlànà méjì tí wọ́n mẹ́ńṣàn yẹ kò bá ìlànà Ànábì mu. Ibi tí yẹn bá fẹ́ yẹn náfìlà, kí yẹn ka Fatiha kan, kí yẹn wá ka kul a'udhu bi rabbil falaq, kí yẹn ka ní 45 times, kò sí àkọọ́lẹ̀ fún, ìyẹn gbọ́dọ̀ ṣe é. Àgbẹ̀ tí yẹn bá wá ṣe tán, èyí tún wá tún èyí ó kà sínú omi, omi èyí wá fi ṣe ẹja àrọ̀. Gbogbo májẹ̀mú yìí kò ṣe májẹ̀mú tó bá mu, èyí gbọ́dọ̀ ṣe é. Bákan náà ni tí yẹn bá ka Suratu Yasin, kò sí àkọọ́lẹ̀ ipe tá a bá débi mú bínú ká máa wá ṣe kíni, kí a máa wá wí nǹkan kan, ká máa wá dà níyẹn, àbí ká ka kútúbà lẹ́yìn ìgbà tá a bá ka Yasin tán, kò sí àkọọ́lẹ̀ fún eléyìí. Tẹ̀sí mọ̀ yí pé ànábì máa ń sọ ní ọ̀rọ̀ rẹ̀ yí pé inna a'lamakum billahi wa atqakum ana. Ànábì lẹ́yìn tó ń bọ Ọlọ́run ọba sí jù nínú yín, tó sì nímọ̀ nípa Ọlọ́run ọba jù, èmi yìí náà ni. Ẹni tó mọ Ọlọ́run ọba sí jù nínú yín, tó sì nímọ̀ nípa Ọlọ́run ọba jù, èmi yìí náà ni. Ànábì máa ń sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ sí ẹ̀sìn kan tánàbí ò gbé kalẹ̀ fún wa, a sì gbọ́dọ̀ tẹ̀lé májẹ̀mú kan nínú ẹ̀sìn tí ìjẹ̀pá ànábì ló fún wa ní májẹ̀mú yẹn. Ìgbà míì gan wa ní tí wọ́n bá fẹ́ ṣe àdúrà, kí wọ́n kọ́kọ́ wọlé léwu jánábà kí wọ́n tó ṣe àdúrà kan. Eléyìí ò bá a mu, àfẹn tó bá dáná jánábà ló kù. Ìmí ìbẹ̀wọ̀n kí wọ́n bá fẹ́ ṣe, kí wọ́n dúró lórí kinní kan ni, kí wọ́n wà ní òhò, kí wọ́n gun orí odó, kí wọ́n wà nínú òkùnkùn, kí wọ́n lọ sóríta mẹ́ta. Gbogbo àwọn májẹ̀mú yìí èèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Ìgbà míì bẹ́ẹ̀ wọ́n bá fẹ́ ṣàdúrà kan, ẹ kọjú sí gábàsì, ẹ tún kẹ́yìn sí gábàsì, ẹ kọjú sọ́tún, ẹ kọjú sósì, èèyàn máa wá yí káàkiri, èèyàn máa ra, èèyàn kí ń ṣe gbogbo orú nǹkan báyìí. Tó torí kò bá ìlànà ànábì mu sallallahu alayhi wa sallam. Ní ọjọ́ kan wà tí ànábì ò sí nílé, àwọn arákùnrin kan wá wálé, wọ́n wá béèrè nípa ẹ̀sìn ànábì lọ́wọ́ àwọn ará ilé rẹ̀. Wọ́n máa wá ṣàlàyé bá ànábì tí máa ń ṣẹ̀sìn. Àwọn èèyàn wá dáhùn pé ah, ó yẹ káwa máa ṣe jù báyìí lọ, torí pa ànábì gbogbo àṣìṣe rẹ̀ pátá, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ pátá, Ọlọ́run ti há dànù. So àwa ní láti máa tó ṣe ju ogun tánàbì ń ṣe yìí lọ. So ẹnìkan ní látòní yìí lọ, èmi ò tiẹ̀ nífẹ̀ẹ́ obìnrin mi, nífẹ̀ẹ́ yàwó tí ó máa disturb mi pé kí n má wulẹ̀ sí lọ́hùn. Ẹnìkan ní látòní yìí lọ, gbogbo òru mi màá máa fi yẹn náfìlà ni.
Ẹnìkan látò ní yìí lọ gbogbo ọ̀sán mi ààwẹ̀ ní mi ní já. Nígbà tá ànábì wá dé sallallahu alayhi wa sallam, àwọn ará ilé ànábì wọ́n ṣàlàyé fún nípa in tó ṣẹlẹ̀. Ànábì wá lọ sí mọ́sálásí lásìkò oorun, ó wá pe àwọn ènìyàn, ó wá ní má bá ló aqwamin, kí ló ń ṣẹlẹ̀ táwọn kan sọ báyìí tí wọ́n ń sọ báyìí? Àmọ́ inni a'lamukum billah, èmi ni mo mọ Ọlọ́run ọba sí jù nínú yín, mo sì dá Ọlọ́run ọba jù mọ́ jù nínú yín. Gbogbo ẹ̀wò mi tó ti bẹ́ẹ̀ náà, mo níyàwó lé, kí ló táwọn kan láwọn ò ní fẹ́yàwó? Mo máa ń gbàwẹ̀, màá sì tún sínú, mi fi gbogbo ojúmọ́ ayé mi fi gbàwẹ̀. Kí ló táwọn kan máa sọ pé àwọn máa gbà gbogbo gbà? Òru màá yan náfìlà, màá tún sùn, mi ò fi gbogbo òru mi fi yan náfìlà rí. Kí ló táwọn kan máa sọ pé gbogbo òru náfìlà wọn máa fi yàn? Ànábì wa sọ̀rọ̀ kan níjọ́ náà, ó ní faman ragiba an sunnati falaysa minni, ẹni tó bá ti yapa ìlànà mi kò sí lára mi o, kì í ṣèjọ mi o. Ẹni tó bá ti lóun ní ìlànà mi tó ń fi sin lọ́hùn tí ò jọmọ́ ìlànà tèmi, àà kì í ṣe ìkan nínú àwọn ọmọ ìjọ tèmi o. So kò dáa ká ṣe nǹkan kan tí ànábì ò bá ti ṣe sallallahu alayhi wa sallam.